Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
I, Asiwaju Bola Ahmed Tinubu, want to appeal as a committed Democrat and a leader of all Democrats, regardless of political party, to our conscience and our commitment to democracy today on the forthcoming election in Edo State. I want to appeal to you to reject Godwin Obaseki in this coming election. I have suffered with many others to bring about this democratic regime that today we are enjoying in the country. Then, Godwin Obaseki didn't participate in any aspect of the struggle to enshrine democracy in the country. Therefore, he could not understand the value and the pains that was associated with this democratic struggle. He was elected a governor by you people of Great Edo State because he presented himself to you then as a Democrat, and he was sworn in after winning the election. No one prevented him from being sworn in. Thereafter, members of State Assembly who got elected along with him, specifically 24 of them. Out of these 24, he prevented 14 of them from being sworn in. He demonstrated the act of dictatorship, lack of respect for rule of law, lack of respect for you, the people who voted for those legislators prevented from being sworn in. Today, he now comes round as a Democrat, wanting you to vote for him. Please, I appeal to you, reject him. Several institutions and leaders of our country appeal to him to respect constitutional democracy. But he rejected all entreaty. He rejected the appeal from National Assembly when Attorney General of the Federal Republic of Nigeria enumerated the path of honor and the constitution of the country. Rather than obey and respect the law, he vandalized the State House of Assembly in Edo by removing the roofs, pouring gravels and rocks on the entrance of the House of Assembly, only to prevent these 14 members from being sworn in. Now he's asking for your votes. He's asking for our votes, our people, their people. Is this a Democrat? No, it's not. He does not deserve any democratic ballot paper. Don't vote for him. I appeal to all of you. While maintaining peace and non-violence on the day of the election, like he rejected the 14 members, you should reject him at the polls. Thank you very much.
Asiwaju Bola Tinubu Oshegungun ọmọ Yorùbá. Galaye Muhammed na ciki mai baki bashi da wariya. Oshegungun ọmọ Yorùbá. Ebi kulle Amosu na ciki, Kayode Fayemi na ciki. Oshegungun ọmọ Yorùbá. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshegungun ọmọ Yorùbá. Gwamnan Lagos mun gaida kai, a yakin nan kai kai gaban. Oshegungun ọmọ Yorùbá. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshegungun ọmọ Yorùbá. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo túbẹ́. Ọlọ́run tún ṣe yí mo túbẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo túbẹ́. Ọlọ́run kù tì mí nínú. Ọlọ́run kù tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́. Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa malfa jana'iza na Madina.
Káyọ̀wó lóṣù ká tún yọ̀wọ́ àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ìláyé tó ṣe sánmọ́ tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ọbẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, yo yo yo, yo yo yo. Ó wà ń bẹ̀, dé bàbá, ó wà ń bẹ̀. Àtàrà ṣàṣà ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ, ọláyà pa. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kan lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Yes, sir. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi ra tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o.
Kíyọ̀mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la, ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́, ẹ̀dàgbàgbé àti sùn.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.